Jésù ti Násárẹ́tì.
Jésù ti Násárẹ́tì.
Ta ló ní gan?
Ẹ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, orin yìí o, èmi ni mo ní. Ẹ tó bá mú Adéyínká Aláṣeyọrí, kó kìlọ̀ fún.
Dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Jésù ti Násárẹ́tì, ti Násárẹ́tì, ẹ wá wo bó ṣe rọ̀ mí lọ́wọ́. Ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti rọ̀ mí, ó ti rọ̀ mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Nígbà tí ẹ wá gbórí lẹ́nu Yínká Aláṣeyọrí, ǹjẹ́ tiẹ̀ pé?
Yes, sir. Mo pè é, kò gbé kọ́. Mo pè é lọ́jọ́ kejì, kò gbé kọ́. Mo send message, kò check message mi dípò tó máa Bẹ́ẹ̀ ni sà.
Rárá.
Ok, bí 3 days after, mo wá jáde sí online pé bàtàríwó ti ń ta, tẹ́tí mi ti ń kún. Fídíò yẹn ni mo ṣe ní àwọn ará Amẹ́ríkà rí. Wọ́n pè mí, wọ́n dẹ̀ pè Yínká, wọ́n pè wá sí conference call, myself, Yínká and Harmony.
Wàá máa comment nǹkan tó yẹ kó comment. Máa gbé yín ṣépè ni o. Ìwọ tó bá ti wá Bíbélì lélẹ̀ ni mo gbé dání yìí, tó bá ti comment nǹkan tó yẹ kó comment, máa gbé ẹ ṣépè kí n tó block ẹ ni o.
Àwọn èèyàn sọ pé torí mo ṣépè, ìbínú dẹ̀ ló trigger èpè yẹn pé, ah, ìwọ tó bá comment rubbish sórí comment section, tó bá ṣiṣẹ́ báyìí, kinní kan báyà ṣe kinní kan. Ṣé understand?
Ẹ má
Àmì ní sọ, ṣé understand? Ìbínú yẹn ló trigger gbogbo. Tó bá yẹ pé mi ò rí status Yínká, inú ò bí mi. Aláṣeyọrí, ó ń gbọ́ mi báwo dẹ̀ ń wò mí o. Ó tún shock mi níbì kan nígbà tí Yínká máa ṣe tiẹ̀ jáde sà, kò wá pè é ní Jésù ti Násárẹ́tì, Yínká wá pè é ní Jésù Násárẹ́tì. Ṣùgbọ́n nígbà tí ó máa kọ orin, Jésù ti Násárẹ́tì ló ń kọ. So ó ń jẹ́ kí n máa wò pé ṣé ìwọ gan mi ìròpó mọ nǹkan tó ń ṣe. Tó bá mọ nǹkan tó ń ṣe, tó yẹ pé wọ́n ló lórin lóòótọ́, tó mọ ẹ̀mí mímọ́ ló fẹ́, you don't need to change the title. Ó wá change title, ó wá pe tọ̀dọ̀ ní Jésù Násárẹ́tì. Even the Nazareth gan, ó spell it correctly. Ó spell Nazareth as S instead of Z. Ẹ̀yìn àǹtí Fúnkẹ́, mi ò gbọ́ orin lẹ́nu yín, mi ò gbọ́ ilé lẹ́nu yín rí pé orin bọ̀dá Dáre Melody kan lòun lọ kọ, lòun kọ ìgbà tóun lọ worship lọ́dọ̀ ẹnìkan ni ó wá wá sóun létí pé ó ti wá mi rí, ó ti pè mí wálé, ó sọ mí dá láyọ̀, Jésù ti Násárẹ́tì. Bí bọ̀dá Dáre ṣe Melody ṣe kọrin yẹn nígbà yẹn nìyẹn sà, wípé orin yẹn lòun gbọ́ ti inspiration, Jésù ti Násárẹ́tì ó ti ràn mí lọ́wọ́, tó fi wá fún mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo ní kò possible. You heard that song from me ìgbà tí mo ṣe live mi, mo ṣe live tán, the following week lórin yẹn jáde, ló bẹ̀rẹ̀ sí kọrin yẹn náà. Mẹ́nu kò rí bẹ́ẹ̀. Àwa méjèèjì àjọ gbà àyàrí fúnra wa. Ókè, kí lẹ fẹ́, kí lẹ fẹ́, kí lẹ fẹ́, kí lẹ fẹ́? Ó àwọn ní pé kó ókè, kò sí problem. Àǹtí Fúnkẹ́, ẹ jẹ́ ká ṣe nǹkan kan papọ̀. Òkè, kí ni ká ṣe papọ̀? Aṣáàjọsọ, jẹ́ ká lọ sí studio, ìwọ kọ version títí ẹ, Kémi kọ version títí ẹ.
Kémi kọ tèmi.
Ó wá ní, à, àǹtí Fúnkẹ́, ta ló máa gba Ta ló máa jẹ́ producer?
ògo ẹ̀?
Mo ní, in fact, ibi tí mo so bring down ara mi lọlẹ̀ fún sà, mo ní anybody kó gba kó ṣe producer. Mo ní I don't mind. Ló wá ní, à, ẹ ọ̀rọ̀ owó wa ń kọ́, ṣówó ò ní dá issue lẹ̀? Mo ní owó pé torí tí tóun bá gbé sórí Spotify, tó bá bẹ̀rẹ̀ sí sanwó fóun sórí àwọn kí ló ti ń pè, tó bá ń sanwó fóun, tóun bá sọ pé 1,000 lọ fi síbẹ̀, tó dẹ̀ pọ̀ ju 1,000 lọ, ṣọ́rọ̀ owó ní dá wà lálẹ́. Mo tún sọ, mo ní, my dear, anything, anyhow, I am fine with it. She said she cannot do it. Gbọ́dọ̀ sọ pé òun ò lè ṣe. Mo dẹ̀ ní kò sọ̀rọ̀, kò sí problem. Ó lóun ò ṣe, jẹ́ kẹ́mi personally kí n ṣe live, kí n wá kọ Jésù ti Nazareth movement. Mo wá ṣe another graphics fún sa, mo wá post ẹ̀, mo wá ṣe broadcast ọjọ́ kejì. Broadcast yẹn ni mo ṣe, ó dọ́dọ̀ Yínká. Bí broadcast mi ṣe dọ́dọ̀ Yínká lórí WhatsApp, bí Yínká ṣe rí, gbà tí Yínká máa gbé sórí status ẹ̀ báyìí, mo kàn rí Jésù ti Nazareth dropping soon. Ìyẹn ló trigger ìbínú nínú mi sá pé ṣé gẹ́ yìí ń fi mí pé fóònù or what? Ọjọ́ yẹn sà tí mo ṣe live yẹn, mi ì tí ì wẹ̀, mo kàn wọṣọ, mo bọ́ sórí live. Mo believe pé nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, òun lọ́lọ́run fẹ́ káyé mọ̀ mí. Àwọn èèyàn lè máa wò pé ẹ kò yẹ káyé mọ̀ ẹ́ nípasẹ̀ ìjà, nípasẹ̀ kíní. Mi ì bá Yínká jà o, mo jáde síta fún right mi ni o. Ṣùgbọ́n Ọlọ́run ìpè àti májẹ̀mú rí mi pé mi ò mean harm, mi ò mean láti bring Yínká down, torí pé mo gbàgbọ́ pé téèyàn bá wà lókè, tó bá bring it down, tí wọn náà bá débẹ̀, ẹnìkan náà ló máa bring ìwọ náà down.
Ṣùgbọ́n gbogbo gbogbo ìgbésẹ̀ tí mo gbé
kálàáfíà lè fi wà
láti fi jẹ́ kí Yínká ṣe pé jẹ́ ká ṣe báyìí, Yínká ò ready for it. Ó ń ṣọmọ Ọlọ́run, go back to your God. Ìwọ kọ́ lọ́lọ́run náà. O mọ̀ bóyá mo ti parí ìjà pẹ̀lú Ọlọ́run mi. Why are you now castigating me? Why are you judging me? You don't need to judge me. Ìwọ tó wà nílé gan tó ń judge mi, má jẹ́ ń tún ẹ́. Ìkọ́ tẹ́lómi dẹ̀ ń ṣe gan, ẹlòmíì worst ju irú èmi tí mo bọ́ta tí mo sọ̀rọ̀ lọ.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Àlejò wa ti wà níkàlẹ̀, Oyinmomo. Ó yá, ẹ bá wa ká lọ, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Oyinmomo. Ní ètò náà ní Oyinmomo láti lè ṣe AK Media Concept Limited, níbi tí a ti gba àlejò wa pàtàkì lálejò lónìí. Tí a bá ń gbọ́ Olúfúnkẹ́ Glorious, Olúfúnkẹ́ Ọlásọpé, tí wọ́n ẹ̀rọ mọ̀ sí Fúnkẹ́ Glorious. Ìyá wa, orin kẹ́ fi wọlé káyọ̀ mọ̀ pé lóòótọ́ Fúnkẹ́ mo gbé wá lónìí.
Ó ti bá mi ṣe, ó ti ràn mí lọ́wọ́, ó sọ mí daṣẹ́gun o, Jésù ti Násárẹ́tì.
Orin yẹn náà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Orin, ṣé orin náà kọ́ ló di ohun tí à ń fà lọ́tún tá à ń fà lọ́sì láàrin àwa ara wa?
Bẹ́ẹ̀ ni o, òun náà ni.
Jésù ti Násárẹ́tì.
Jésù ti Násárẹ́tì.
Ta ló ní gan?
Ẹ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi ni Ẹ̀mí Mímọ́ fún ní orin yẹn sà.
Lọ́dún wo, nígbà wo?
2015 ni mo ṣe orin yẹn jáde, mo dẹ̀ ya fídíò ẹ̀ ní 2017. Ṣùgbọ́n ṣe mọ̀ tí ò bá sí agbára nígbà míì láti jẹ́ kí èèyàn promote orin, iṣẹ́ téèyàn bá ṣe kò ní rìn jìnnà béèyàn ṣe fẹ́ jẹ́ kó rìn jìnnà. So ṣùgbọ́n ìgbà tí màá wá rí i pé, ah, this particular song, ó yẹ kí n wá nǹkan kan ṣe sí, mo wá ní láti remix ẹ̀, mo wá tún gbé jáde.
Bó o lẹ ṣe kọ́ ní ìbẹ̀rẹ̀ ọjọ́, ẹ̀kọ́ ọkọ bẹ̀ ṣe kọ́ níbẹ̀?
Níbẹ̀rẹ̀ ọjọ́, bí mo ṣe kọ́ náà ni pé ó ti bá mi ṣe, ó ti ràn mí lọ́wọ́, ó sọ mí daṣẹ́gun o, Jésù ti Násárẹ́tì.
Àti nǹkan míì àti míì.
Bẹ́ẹ̀ ni sà, bí mo ṣe kọ́ nìyẹn.
Nígbà tẹ́ tó wá ṣe, tẹ́ tó wá tún ti nǹkan míì bọ̀, tẹ́ remix ẹ̀ bí àṣà àwọn olóyìnbó, bó o lẹ ṣe kọ́ ńgbà náà?
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo wá remix ẹ̀, mo wá fi kọ fast high life. Mo wá kọ́ bí ó ti bá mi ṣe, ó dẹ̀ ti ràn mí lọ́wọ́, ó sọ mí daṣẹ́gun o, Jésù ti Násárẹ́tì.
Bó o lẹ ṣe kọ́? Bẹ́ẹ̀ ṣe kọ̀ọ̀kan yín
The same lyrics náà ni, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ń bẹ ni pé the tempo of the beat.
Ìkan sáré, lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
ìkan slow. Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tẹ̀tẹ̀ ẹ̀kọ́ ńgbà yẹn, ẹ tà fẹ́ nìkan ni àbẹ́yìn lẹ́kọ̀ọ́ aṣọ nǹkan yín tẹ́ ń ta fúnra ẹ̀ bẹ́ẹ̀ ń kó lọ ṣọ́ọ̀ṣì káàkiri?
Ah, mo ta fúnra mi ni, mo ń kó lọ church. From one church to the other ni mo ti máa ń ta album yẹn.
Di kọ́pì mélòó lẹ tà ńgbà náà?
Ah, mi ì tà rárá. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ṣe ta bí 5,000.
Nígbà yẹn?
Nígbà yẹn sà.
Òun náà, ṣé òun náà ni àkọjá ewé ni àbẹ̀tí kọ́ ṣe kàn ṣáájú ìgbà náà?
Òun ni second album tí máa kọ́kọ́ ṣe.
Alákọ̀ọ́tẹ̀ ẹ̀kọ́ ńkọ́ tẹ́ kọ́
Alákọ̀ọ́kọ́ tí mo ṣe, Extraordinary Favour.
Kí lẹ kọ́ ńbẹ̀?
Nǹkan tí mo kọ́ ń bẹ̀ ni mo kí oríkì Ọlọ́run níbẹ̀. Mo sọ pé mo fẹ́ kí bàbá, mo fẹ́ kí bàbá, mo fẹ́ kí bàbá, mo fẹ́ kí bàbá, ọba tó tó bí aró, ọba rẹ̀rẹ̀ bí oṣù. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, mo tẹríba níwájú bàbá o, ọba ńlá tí fọba jẹ, èmi ò rí ọ̀fin torí arọ́bàfin lọ́ba ń pa ò gbìngbìn nìkì, awúwo má ṣe é gbé, awúwo bí àtẹ ilẹ̀kẹ̀, àgbo má tí olú nínú àwọn ọ̀run, kìnìún kìnìún tó ń gbé kìnìún ayé mi, ọmọ ọba ọ̀run o, èdè nínú èdè, ohùn nínú ohùn, àṣẹ nínú àṣẹ, agbára nínú agbára, ọba mi tó lọ kọrin kése, ọba mi tí ò pa ní ti, ọba mi tí ò wó ní ti, ọba mi tí ò lá ní ti, ọba mi tí ò jí ní ti, ọba mi tí ò mọ́ ní ti, alápá kábí kábí nínú ọ̀run o.
Bẹ́ẹ̀ ṣe kọ́ ńgbà náà lọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run lẹ kì tó báyìí, bó ló ṣe wá lọ sí?
Ẹ mọ̀ pé orin téèyàn kọ́kọ́ ṣe, tó jẹ́ iṣẹ́ àkọ́kọ́ téèyàn máa kọ́kọ́ ṣe láyé èèyàn, kò rí lè lọ bí mo ṣe fẹ́, torí kò sẹ́ni tó mọ̀ wá.
nígbà yẹn.
Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín.
Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wá.
Jésù mọ̀ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Yorùbá náà ló sọ pé báwa bá rẹni bá là, ọ̀là kì í yá kíákíá. Ẹ rí marketer gbé fún ni?
Ẹ a rí marketer gbé fún, ṣùgbọ́n kò sí marketer tó máa fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ olórin táyé ò mọ̀, tí ojú ò sí níta. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá
In fact, àìmọye bí marketer méjì gan gbá mi lórí iṣẹ́ yẹn, tó ní kí n mówó wá, pọ́n àmọ́ bá mi promote iṣẹ́ yẹn, kí n mówó wá.
Owó nìkan ló gbà ó?
Mo dẹ̀, bẹ́ẹ̀ ni, owó nìkan ni mo dẹ̀ fún wọn lówó pé à wìdí máa ń pọ́n fẹ́ help mi. Mọ̀gbà tó máa ta iṣẹ́ yẹn fún sáà kan, wọ́n kọ̀ park ẹ̀ sẹ́gbẹ́ kan ni.
Àbọ̀rọ̀ fífẹ́ wọlé, ẹ̀yin lẹ gbà fún wọn ni?
Ọ̀rọ̀ fífẹ́ ò wọlé, torí ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀.
Ọlọ́run wà ń bẹ̀ o.
Ọ̀rọ̀ fífẹ́ ò wọlé sà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń jẹ́ pé àwọn tá a pè ní marketer yìí, ẹni tí ojú ò bá sí níta, wọn ò kì í fẹ́ gba iṣẹ́ láti ta, torí wọn ò ní fẹ́ jẹ gbèsè.
Ọlọ́run máa fẹ́ ṣòwò.
Wọn ò ní fẹ́ jẹ gbèsè.
Ẹ wá wà nínú ẹ̀ bẹ́ẹ̀, wá ń yí bẹ́ẹ̀ fún mélòó?
Bẹ́ẹ̀ ni, mò ń yí bẹ́ẹ̀, mò ń tiraka, mò ń struggle sá. Owó tí mo ná síṣẹ́ yẹn, ah, ẹ wo, ẹ má jẹ́ kí n máa sọ tẹ́ pé ó tó koríta kan. Ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ lórí social media sá, mo bọ́ sínú yàrá mi, mo dẹ̀ ń sun ẹkún.
Wàhálà wọ?
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú èmi àti colleagues mi.
Ibẹ̀ náà à ń bọ̀, á débẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mo fẹ́ máa sun ẹkún pé, ah, ṣó yẹ kó rí báyìí ṣá? Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀mí mímọ́, ìwọ ló fún mi lórin yìí, agbára ò sí gbà yẹn ni.
Agbára ò sí ńgbà Nígbà tí ẹ máa kọ́ gbórin yẹn, ẹ̀yin ti kọ́, ẹ ti remix, ẹ fi sí fast tempo.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́ bẹ̀rẹ̀ látòrí low tempo. Nígbà tí a kọ́ gbọ́ ká ẹni ń kọ́ kíní yìí o, kíní ah, èmi mo ní, kí ló wá sọ́kàn yín?
Ah, a lot of things ló wá sọ́kàn mi sà, torí ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú be it theatre industry. Ó ń ṣẹlẹ̀ tẹ́lómi àti ní story kan tẹ́pẹ́ tẹ́ni yóò bá lówó lọ́wọ́, tẹ́ni yóò bá tẹ́lómi, tẹ́ni yóò bá careful, wọ́n á hijack story yẹn mọ́ lọ́wọ́. Same thing náà ń ṣẹlẹ̀ nínú ministry tàwa. So ó jẹ́ ọgbẹ́ ọkàn fún mi pé ṣó yẹ kó wá rí bẹ́ẹ̀ bí?
Àbí ńgbà tọ́lọ́run ń kọ̀ sẹ́yìn, tó ń fi sí lọ́kàn pé sọ pé Jésù ti Násárẹ́tì náà ni ó ń ẹ̀mí ó ń kàn sóun náà bẹ́ẹ̀, àṣé bẹ́ẹ̀ ni, àbí bóyá bí tẹ̀lé níta kásẹ̀tì káàkiri lòun ti rí?
Holy Spirit is not an author of confusion. Mo máa ń sọ fún àwọn èèyàn, tó bá ń ju abẹ̀bẹ̀ mi sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ náà ló máa mú sílẹ̀ sá. Holy Spirit lè fún yàn ní each, ó lè fún yàn 20 ní the same title sá. Ó lè fún Jésù ti Násárẹ́tì, kó fẹ́ mi Jésù ti Násárẹ́tì, kó fún àwọn aráalé tó ń wò mí Jésù ti Násárẹ́tì, ṣùgbọ́n kò lè fún wọn ní the same lyrics of that song.
Tẹ́ kọ́ bákan náà?
Bẹ́ẹ̀ ni sà, kò lè fún wa, kò possible.
Title lè jọra wọn.
Title máa jọra wọn.
Àgbékalẹ̀ máa yàtọ̀.
Àgbékalẹ̀ máa yàtọ̀. Mo lẹ́nìkan tó kọ orin kan, àǹtí yẹn kọ "Àánú ló qualify mi". Mo ní baby kan náà, òun náà kọ "Àánú ló qualify mi" sà. Ìgbà tí máa gbọ́ the two song, mo rí pé it is different but the same title. That is what we are saying.
Nígbà tí ẹ wá gbórí lẹ́nu Yínká Aláṣeyọrí, èmi ò gbọ́, torí èyí ò fẹ́ dárúkọ, àmọ́ èmi ò bá èmi ò torí òun náà yóò wá sọ tiẹ̀ náà lórí ìta, yóò wà pẹ̀lú ògbọ́n. Nígbà tí ẹ wá gbọ́ lẹ́nu Yínká Aláṣeyọrí, ǹjẹ́ tiẹ̀ pé àbí ṣáájú àsìkò yẹn, kí ni àjọṣepọ̀ yín?
Yes, sir. Ah, in fact, àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin èmi àti Ah, ah, ó wà láàrin wa gidi ni o.
Ẹ mọ́ra dáadáa?
Torí èmi jẹ́ olólùfẹ́ gbogbo èèyàn tó bá ń ṣe nǹkan, tó bá ti jẹ́ pé nǹkan tó gbé iṣẹ́ Ọlọ́run ga ni, èmi náà máa support pé, ah, ẹ jẹ́ àjọ ṣe kí ni ká gbé lára. Mo rántí ìgbà tó ṣe orin kan jáde, tẹ bá rí drama tí mo ṣe sórin àtẹ̀mí àtàwọn ọmọ mi, ẹ máa rò pé mo gba owó ń bẹ̀ ní mi ì dẹ̀ gba owó.
Ẹ ń bá kọ́ làbí?
But mo ṣe drama sí, mo ṣe ní TikTok, tí mo tún lóyún nínú ẹ̀, tí mo tún lọ labour room, tí mo tún bímọ. Kẹ́ bá lè imagine bífẹ́ yẹn ṣe wà láàrin èmi àti ẹ̀ sí.
Orin rẹ̀.
So ìgbà tí kíní ìwà ṣẹlẹ̀, ohun àkọ́kọ́ tí mo ṣe, mo pè é, kò gbé call. Mo pè é lọ́jọ́ kejì, kò gbé call. Mo send message, kò check message mi dípò tó máa Bẹ́ẹ̀ ni sir.
Rárá.
Ok, bí 3 days after, mo wá jáde sí online pé bàtàríwó ti ń ta, tẹ́tí mi ti ń kún, mo kọ̀ bọ́sítà, mo ní, "Okay o, orin lágbájá báyìí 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 tẹ́fí tí ẹ̀ ń gbọ́ káàkiri, èmi ni mo ní orin o. Holy Spirit ló fún mi ní yẹ̀ báyìí." Mo try láti clear air débi pé ẹni tó produce iṣẹ́ yẹn, mo dárúkọ everybody.
Nígbà náà lọ́hùn.
Far back 2017. So while I was doing that live, a lot of people sọ pé talent tó kọ, ẹ dárúkọ ẹni yẹn. Mi ì dárúkọ, mo ní ẹmẹ́ tó kọ, ẹ̀yin ará ilé, ẹmẹ́ tó kọ, ẹ má wulẹ̀ bí mi pé ta ló kọ sómi ìtọ̀rọ̀. Fídíò yẹn ni mo ṣe ní àwọn ará Amẹ́ríkà rí. Wọ́n pè mí, wọ́n dẹ̀ pè Yínká, wọ́n pè wá sí conference call, myself, Yínká and Harmony. Wọ́n dẹ̀ pè wá sí conference call, Moses Harmony, Gbàtọ́ pé wá sí conference call, wọ́n bí ọ̀tún, wọ́n bí òsì.
Ta ló lu orin?
Ta ló lórin? Mo ṣàlàyé tèmi, èmi ni mo lórin. Òun náà sọ tiẹ̀. Ẹ̀, Àǹtí Fúnkẹ́, mi ò gbórin lẹ́nu yín, mi ò gbọ́ ilé lẹ́nu yín rí, pé orin Bọ̀dá Dáre Melody kan lòun lọ kọ, lòun kọ ìgbà tóun lọ worship lọ́dọ̀ ẹnìkan ni ó wá wá sóun létí pé ó ti wá mi rí, ó ti pè mí wálé, ó sọ mí dá láyọ̀, Jésù ti Násárẹ́tì. Bí Bọ̀dá Dáre ṣe Melody ṣe kọrin yẹn nígbà yẹn nìyẹn sà, wípé orin yẹn lòun gbọ́ tí inspiration Jésù ti Násárẹ́tì ó ti ràn mí lọ́wọ́ tó fi wá fún un. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo ní kò possible. You heard that song from me ìgbà tí mo ṣe live mi, mo ṣe live tán, the following week lórin yẹn jáde, ló bẹ̀rẹ̀ sí kọrin yẹn náà. Mẹ́nu kò rí bẹ́ẹ̀. Àwa méjèèjì àjọ gbà àyàrí fúnra wa. Ókè, kí lẹ fẹ́, kí lẹ fẹ́, kí lẹ fẹ́, kí lẹ fẹ́? Ó wá ní pé kó ókè, kò sí problem. Àǹtí Fúnkẹ́, ẹ jẹ́ ká ṣe nǹkan kan papọ̀. Òkè, kí ni ká ṣe papọ̀? Aṣáàjọsọ ó dà, ẹ jẹ́ ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí.
Ká ṣe báwo? Àwọn èèyàn mi lè fẹ́ gbọ́.
Wípé kájọ ṣe, bóyá èmi gan ni mo kọ́ suggest. Mo ní okay, instead of arguing, I'm not even after the credit of the song, but mo believe pé you are a prominent person, àwọn èèyàn ti mọ̀wọ́, kò ṣe big deal tó bá sọ pé, ah, orin yìí o, lágbájá báyìí òun ló ní.
Orin mi náà kọ́, Orin ọ̀rẹ́ mi ni.
Bẹ́ẹ̀ ni, láti promote ẹni yẹn, definitely tó bá ṣe yẹn, kò sí issue. Wọ́n sọ, mo ní okay, kò sí problem, jẹ́ ká lọ sí studio, ìwọ kọ version títí ẹ, Kémi kọ version títí ẹ.
Kémi kọ tèmi. Collabo.
Ó wá ní, ah, Àǹtí Fúnkẹ́, ta ló máa gba Ta ló máa jẹ́ producer?
Ògo ẹ̀?
Mo ní in fact, ibi tí mo so bring down ara mi lọlẹ̀ fún sà, mo ní anybody kó gba kó ṣe producer. Mo ní I don't mind, let's just enter the studio, let's do something on Jésù ti Násárẹ́tì. Bí mo yẹ sọ nìyẹn sà. Ló wá ní, ah, ẹ ọ̀rọ̀ owó wa ń kọ́, ṣówó ò ní dá issue lẹ̀? Mo ní owó pé torí tí tóun bá gbé sórí Spotify, tó bá bẹ̀rẹ̀ sí sanwó fóun sórí àwọn kí ló ti ń pè, tó bá ń sanwó fóun, tóun bá sọ pé 1,000 lọ fi síbẹ̀, tó dẹ̀ pé ojú 1,000 lọ, ṣọ́rọ̀ owó ní dá wà lálẹ́. Mo tún sọ, mo ní, my dear, anything, anyhow, I am fine with it. She said she cannot do it. Gbọ́dọ̀ sọ pé òun ò lè ṣe. Mo dẹ̀ ní kò sọ̀rọ̀, kò sí problem. So wọn ò rí ìjà yẹn yanjú, wọn ò rí issue yẹn.
Àwọn tó wá pè yín, kí làwọn wá sọ sígbà tí?
Later, mummy yẹn wá ní òkè ìgbà tẹ́yìn méjì ò ti gbà báyìí, ó dá, ẹ ṣe praise papọ̀, kẹ́ ṣe concert, kẹ́ ṣe online praise, pé ká ṣe online praise. Online praise yẹn, adẹ̀jọ́ accept tẹ́ pé Mrs Harmony gan sọ pé òkè, àwọn náà máa wà nínú online yẹn, pé òkè, kémi lọ ṣe graphics. Mummy tó wà lamẹ́ríkà yẹn ni pé àwọn máa sanwó studio. Mo dẹ̀ lọ ṣe graphics, mo ṣe graphics ta, mo dẹ̀ send ẹ̀, only for me to send the graphics. Yínká ní pé àwọn sorry, àti Fúnkẹ́, ọjọ́ yẹn lòun máa travel out, àwọn ní program l'Abuja, òun ò dẹ̀ ní tètè dé, so òun ò lè rò pé òun máa ní interest nínú kò fẹ́ ṣe sà nínú program yẹn.
Fẹ́ ṣe
Mo wá rí pé gbogbo effort mi láti fi jẹ́ kí kinní work lọmọ yìí ń bring down. Kò sí wàhálà, ẹ jẹ́ káyé bá wa dá sí i. So ìgbà tó wá di pé mo wà pé okay, kí n má tiẹ̀ tí take any action, ó lóun ò ṣe, jẹ́ kẹ́mi personally kí n ṣe live, kí n wá kọ Jésù ti Nazareth movement. Mo wá ṣe another graphics fún sà, mo wá post ẹ̀, mo wá ṣe broadcast ọjọ́ kejì. Broadcast yẹn ni mo ṣe, ó dọ́dọ̀ Yínká. Bí broadcast mi ṣe dọ́dọ̀ Yínká lórí WhatsApp, bí Yínká ṣe rí, gbà tí Yínká máa gbé sórí status ẹ̀ báyìí, mo kàn rí Jésù ti Nazareth dropping soon. Ìyẹn ló trigger ìbínú nínú mi sá, pé ṣé gẹ́ẹ̀ yìí ń fi mí pé fool ni or what? Ọjọ́ yẹn sà tí mo ṣe live yẹn, mi ì tí ì wẹ̀, mo kàn wọṣọ, mo bọ́ sórí live, mo bọ́ sórí live, mo pé, ah, tábà tiẹ̀ wá dákẹ́ ń pé àfẹ́ jẹ́ kí nǹkan bàjẹ́, àfẹ́ jẹ́ kí nǹkan bàjẹ́.
Gẹ́gẹ́ bí Kristẹni.
Kò ń ṣe pé ẹlòmíín náà ò lè sọ̀rọ̀, but à ń dákẹ́, à ń dákẹ́. Àwọn ìyá àgbàlagbà wa tó wà nínú ministry pẹ̀lú wa, a lot are happening, but wọ́n ti sáré sọ pé àgbàlagbà wọn kì í gbàgbàlagbà níbi ìdí ìbàjẹ́, pé káwọn dákẹ́, káwọn dákẹ́, but kò ń ṣe àwọn ọ̀dọ́ ọ̀sìn a lè má gbà á. Kò sẹ́ni tó fẹ́ ṣe wàhálà ká sọ pé kẹ́nìkan wá jẹ èrè iṣẹ́ yẹn. No, òun ló fa ìbínú tí mo fi jáde síta láti sọ̀rọ̀ pé orin yìí o, èmi ni mo ní. Ẹni tó bá mú Adéyínká Aláṣeyọrí, kó kìlọ̀ fún.
Dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá wa, nígbà tí ẹ wá jáde tán, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ibi tí mo tò sí rèé, bó ṣe rí rèé. Nígbà tó náà rí, tó tiẹ̀ kàn sí yín padà?
Kò kàn sí mi, ṣùgbọ́n ó padà, kò sọ̀rọ̀ síta. Èmi jáde sọ̀rọ̀ sà, ṣùgbọ́n Adéyínká Aláṣeyọrí ò jáde sọ̀rọ̀, ṣùgbọ́n ó fún mi ní body language.
Irú body wo?
Tó bá ń ṣe live, gbogbo èdè pátá tí mo lò pé you are a prominent singer, You are a various singer. Àwọn èèyàn mọ̀ pé o kì í ṣe composer. Gbogbo àwọn ọ̀rọ̀ tí mo lò pátápátá ló padà fi kọ orin fún mi lórí stage sir. So àwọn èèyàn padà ń rí mi bíi pé èmi ò ń ṣọmọ Ọlọ́run, pé ẹni tó quiet yẹn, òun lọmọ Ọlọ́run, whereas ẹni tó quiet nígbà míì kò kí ń padà jẹ́ ohun táwọn èèyàn rò wípé ó jẹ́. Ṣùgbọ́n mi ò ní lọ síbẹ̀ sà.
Ṣáájú àsìkò yìí, wàhálà kan ti ṣẹlẹ̀ nígbà kan rí nípa onídúró mi, ẹ̀ ṣeun o. Wọ́n ní ẹni tí à ń sọ yìí, Yínká Aláṣeyọrí, pé ọwọ́ ìyá kan lára ní kinní kan kan kan. Nígbà tí kinní ẹ̀ ṣẹlẹ̀, gbọ́dọ̀ yẹn wà ń gbà yẹn?
Wow, ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, mo gbọ́ sọ̀rọ̀ yẹn sà, mo mọ̀ sí, mo pé gbogbo àjọ wà nínú iṣẹ́ yìí náà ni.
ṣe gbọ́ sí
Mo mọ̀ sí iṣẹ́ yẹn and it was confirmed. Àfẹn tó bá fẹ́ jẹ́ ṣèké ṣáájò ló máa mọ̀ wípé, ló máa sọ wípé Màmá Tolú kọ́ ló lórin.
pé confam Màmá wo ló jẹ́ Tolú?
Mọ́mí Tolú Adénẹ́gàn.
Ló ní onídùúró?
Àwọn ló ní orin Onídùúró Mi Ẹ Ṣé O.
Nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Tó ṣẹlẹ̀.
Òun ni mo ìpèdè kan fún yín pé àwọn àgbàlagbà míì máa gba nǹkan sára pé kí àlàáfíà bá lè jọba. Báwọ̀ ọ̀dọ́ ìsìn a lè má lè gbà á. Màmá lówó lọ́wọ́, màmá wà òkè, ah, bóyá level 17 àbí level 18 officer màá ní wọ́n nídìí iṣẹ́ ìjọba. Bẹ́ẹ̀ ni sàṣọ, màmá wà òkè. Màmá lè má wọ pé tẹ́ ń fọmọ kékeré yìí lẹ̀, òye ni òye. Ṣùgbọ́n irú àwa yìí, ah, ọmọ àtàpátá dìde ni mí.
Nígbà náà lọ́hùn, ṣé tiẹ̀ lérò pé oyè tí ó kan ara ṣé ara owó náà ń pè ní ó padà bá kára ẹ̀dẹ̀ tí náà lórí?
Mi ìwá, mi ì tiẹ̀ wá rórí o, mi ì ró.
Ní pé ó lè padà ṣeré ẹ̀fẹ́
Mi ì ró sà, ṣùgbọ́n máa sọ pé a torí nǹkan ṣe kan Lọ́lọ́run.
lọ́lọ́run.
Wọ́n ní nínú ogun ní ògo. Ṣẹ́rí ogun àti ògo, wọ́n jọ máa ń rìn ní. Tí ó bá sí ogun, ògo ò lè jáde. Mo believe pé nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, òun lọ́lọ́run fẹ́ káyé mọ̀ mí. Àwọn èèyàn lè máa wò pé ẹ kò yẹ káyé mọ̀ ẹ́ nípasẹ̀ ìjà, nípasẹ̀ kíní. Mi ì bá yín kájà o, mo jáde síta fún right mi ni o. Mo dẹ̀ rò pé lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà tá a ṣe wà yìí, we still have the freedom of speech láti jáde sọ̀rọ̀ pé this thing belongs to me. Mo jáde síta láti sọ̀rọ̀ pé èmi ni mo lórin, mo ké gbàǹjarè síta. So mi ò rò pé ṣẹ̀ wà ń bẹ̀. Èmi wá gbàgbọ́, mo tún wá gbàgbọ́ nínú ẹ̀ pé nǹkan kan máa ń ṣẹlẹ̀ torí nǹkan kan. Ẹ mọ̀ mí tẹ́lẹ̀ sà. Èmi kàn máa ń rí yín nínú TV ni, ẹ̀yin ò mọ̀ mí. Èmi máa ń rí yín ní TV.
Èmi náà ti ṣe ìròyìn pẹ́ díẹ̀ náà.
Ṣùgbọ́n mo mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí náà ló prompt mímọ́ra tẹ́ ẹ mọ̀ mí sà. So mo gbàgbọ́ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó nídìí tọ́lọ́run fi jẹ́ kó ṣẹlẹ̀.
Ìyá wa, tá bá wò dáadáa, wọ́n ń pe àwọn kan ní Goman. Àwọn ní Goman.
Goma ni Gospel Association.
Ṣé ẹ̀yin náà wà nù àbí?
Mo wà nínú Goma sà.
Nígbà tó bá tí ọ̀rọ̀ bá rí báyìí, tó bá dàrú báyìí, kí nípa Goman lórí irúfẹ́ jàǹkáríwọ̀ tó wà nílẹ̀ yìí?
Goma gbìyànjú
láti dá sí i.
Wọ́n tètè dá sí i lá níbẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tọ́rọ̀ gbóná tó di pé àwọn blogger ń gbé lọ́tún, tó ń gbé lọ́sì, lọ́n ẹ̀ṣẹ̀ wá pè fún ìpàdé àlàáfíà láàrin èmi àti Yínká Aláṣeyọrí, tí wọ́n dẹ̀ rí ṣe, tọ́lọ́run gbà fún wọn.
tó ń gbé Ẹ ti pàdé báyìí?
A ti parí ẹ̀.
Àlàáfíà ti wá?
Àlàáfíà ti jọba.
Kò síjà mọ́?
Kò sí jáàmù.
Láàrin ìgbà tí gbogbo olúkèrè rẹ̀ bá ṣẹlẹ̀, kí lè rè fẹ́yìn?
Ha! Èrè tó wà fún mi pọ̀ sá o, ẹ má jẹ́ kí n parọ́.
Pé ẹ jáde, ẹ sọ.
Pé mo jáde, pé mo sọ̀rọ̀, èrè wà fún mi, torí kò sẹ́ni tó mọ ẹni tó ń jẹ́ Fúnkẹ́ Glorious.
Ẹ̀yin rò pé wọn mọ̀ yín?
Tí bá, ah sà, tí bá gbé 100 èèyàn sílẹ̀, kí n sọ pé 100% wípé nígbà tí mo ṣe ń kọrin bóyá bíi 3-4 months ago, màá ní bóyá bíi èèyàn 20% mọ̀ mi.
Nínú 100.
But sáà, mo lè sọ pẹ̀lú gbogbo ìgboyà pé 101 people, kò tún ṣe 100 o, ló mọ̀ mi, tó fi dé àwọn aráàlú òyìnbó. Fóònù mi fẹ́ laná sà.
Ẹnìkan jẹ́ Fúnkẹ́ Glorious.
Bẹ́ẹ̀ ni sà, torí gbogbo social media ló gbé, newspaper gan gbé. Mo wọra mi gan ní newspaper gan, mo kàn rẹ́rìn ni pé ah, mo máa ti dògo, èmi star.
Publicity Ìsanwó fún.
Ṣe understand ṣe? Ah, ó máa padà wá blow ìwọ ọmọ yìí, ṣé ọ̀nà tọ́lọ́ bọ̀. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kálífẹ̀ bá wá sọ̀rọ̀ ńgbà yẹn kọ́ pé ọ̀rẹ́ mi náà ni àjọ ń ṣe fìdígbò ní wo ojú máa ìfẹ́ wà lájọ máa lọ. Kálífẹ̀ bá sọ̀rọ̀ ńgbà yẹn.
Ó ti lọ. Ó ti lọ nù, ẹ sọ pé ó ti lọ, ó lọ nìyẹn sà. Ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ náà ṣe rí sà, ìgbà tí ṣù tèmi wá ṣẹlẹ̀, èmi wá dàbí pé mo la ojú ọ̀pọ̀lọpọ̀ Àṣé nǹkan ṣe àwọn èèyàn nínú sà.
Lábẹ́ tí wọn ò sọ̀rọ̀.
Kò sẹ́ni tó lè jáde. Èmi ni ó wá dà pé mo dàbí Mósè fún ọ̀pọ̀lọpọ̀.
Tó la òkun pa ó lọ sá lọ.
Torí after that time, àwọn ìṣẹ̀lẹ̀ míì náà tún ṣẹlẹ̀ bọ̀ yín ò kan èmi, torí kò ń ṣe orin mi. Táṣìírí wọn padà tún pé lágbádá ló lórin, kò ń ṣe ní ló lórin, tó dẹ̀ pé ọ̀tọ̀ lẹ́ńtà rò pé ó ní. Bọ̀ torí pé mi jáde sọ̀rọ̀ ló fún àwọn yẹn náà nígboyà láti wá ní à ẹ jẹ́ káwọn náà sọ̀rọ̀ o, orin yìí o, àwọn làwọn ní o.
Jésù Kristi, ìfẹ́ ló mú wá, ìrẹ́pọ̀ ló mú wá.
Bẹ́ẹ̀ni.
Lágbo Kìrìsìtẹ́nì, lágbo ẹ̀yin onígbàgbọ́, lágbo ọmọlẹ́yìn Jésù, pàápàá ẹ̀yin tí ẹ̀ ń kọrin, tẹ́ ẹ̀ ń tọ́ ayé sọ́nà, irú ìtọ́jú láàrin àti Yínká Aláṣeyọrí ṣe kó rí bẹ́ẹ̀ ṣá?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ sà, ṣùgbọ́n Ọlọ́run ìpè àti májẹ̀mú rí mi pé mi ò mean harm.
Àkíńsà.
Mi ò mean láti bring Yinka down, torí pé mo gbàgbọ́ pé téèyàn bá wà lókè, tó bá bring it down, tí ìwọ náà bá débẹ̀, ẹnìkan náà ló máa bring ìwọ náà down. Ṣùgbọ́n gbogbo gbogbo ìgbésẹ̀ tí mo gbé
kálàáfíà lè fi wà
láti fi jẹ́ kí Yinka ṣe pé jẹ́ ká ṣe báyìí, Yinka ò ready for it, kò ready fún. In fact, ìgbà tó parí ìjà fún wa, ó tún sì lédè tó pè lẹ́nu. Owó ni mo ná síṣẹ́ yẹn ń gbà yẹn sà.
Owó.
Tí máma tá bá máa sọ pé maybe 2015, as at that time, téèyàn bá ná 700,000 síṣẹ́ sà.
Owó ni o.
Owó ni. Ó dàbí pé kéèyàn ná 7 million nísìnyí ni sà. Mo wá ṣe iṣẹ́ yẹn sà, mi rí wọn kọ́bọ̀ nínú ẹ̀.
Ẹnìkan wá gbé lẹ́nu.
Ẹnìkan wá gbé.
Wọ́n wá fi ń gbògo.
Ah ah, ṣó yẹ ó rí bẹ́ẹ̀?
Bóun ṣe kọrin yẹn ńgbà yẹn, ah, ok, á tà sórí Spotify, sórí igbá, sórí
Ṣé débi pé Aláṣeyọrí ò ń gbọ́ mi, báwo dẹ̀ ń wò mí o, ó tún shock mi níbì kan nígbà tí Yínká máa ṣe tiẹ̀ jáde sà, kò wá pè é ní Jésù ti Násárẹ́tì, Yínká wá pè é ní Jésù Násárẹ́tì. Ṣùgbọ́n nígbà tí ó máa kọ orin, Jésù ti Násárẹ́tì ló ń kọ. So ó ń jẹ́ kí n máa wò pé ṣé ìwọ gan mi ìròpó mọ nǹkan tó ń ṣe? Tó bá mọ nǹkan tó ń ṣe, tó yẹ pé wọ́n ló lórin lóòótọ́, tó mọ ẹ̀mí mímọ́ ló fẹ́, you don't need to change the title. Ó wá change title, ó wá pe tọ̀dọ̀ ní Jésù Nasareti.
Ṣé Nazareth ni àbí?
Even the Nazareth gan, ó spell it correctly. Ó spell Nazareth as S instead of Z.
Bóyá ó kọ ní Yorùbá.
Ah, it is well, sir.
Torí kò sí Z ní Yorùbá. Tábánikà wò dára báyìí mà, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àwọn tí ilé bá ń ṣẹlẹ̀ sí, àròkọ wo lẹ fẹ́ pa fún wọn? Iṣẹ́ wo lẹ fẹ́ rán sí wọn?
Àròkò tí máa pa fún wọn ni pé nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn sà, mo ṣe mistake kan. Mistake tí mo ṣe ni pé mi ì gba ìtọ́ni, ìgbónára àti ìbínú ni mo fi ṣe life mi. Ṣóyè yín sà? Ká ní mi ìfìgbónára ṣe, ayé sì máa gbà mí, wọ́n sì máa accept mi, wọ́n á sì jà fún mi. Ṣùgbọ́n later, àwọn èèyàn sọ pé torí mo ṣépè, ìbínú dẹ̀ ló trigger èpè yẹn, pé ah, ìwọ tó bá comment rubbish sórí comment section, tó bá ṣiṣẹ́ báyìí, kinní kan báyà ṣe kinní kan, ṣe understand? Àmì ní sọ, ṣe understand? Ìbínú yẹn ló trigger mi. Tó bá yẹ pé mi ò rí status Yínká, inú ò bí mi, mi ìbá kọ̀ ṣe life yẹn normal pé ẹ jọ̀ọ́ o, mo nílò ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, mi ìbá má ti ṣe pé. Mo wá padà bọ́ sí live, mo bẹ̀ gbogbo àwọn olólùfẹ́ mi pé kó má bínú, ìtara ló ṣe mí. Mo ìtara jẹ́ bẹ́ẹ̀ ni sà. Mo sorry for my use of words, kó má bínú. Mo wá tún fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí nulẹ̀ pé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Olúwa, mo ń bẹ̀ yín from the bottom of my heart pé ẹ má bínú, ìtara ló ṣe mí, mi kì í ṣọmọ bẹ́ẹ̀.
Ha, nǹkan kí sẹ́sẹ̀ ràgó, ó lágbára.
Ó lágbára sá.
Ibi tẹ́ ẹ bá dé lónìí, ó lágbára.
Ọlọ́run náà ni.
Tí a bá wò dára, gbogbo àti rúkìrúdì fi ń ṣẹlẹ̀, ipa wo ni baálé yín kó ń gbà náà?
In fact, ẹ gbọ́ pé mo sọ lẹ́ẹ̀kan pé ìtara ni mo fi bọ́ta lọ ṣe live. Ìgbà tí ọkọ mi rí mi live, wọ́n wò báyìí pé ah, ọmọ ìtútù gbéwò Èkìtì ẹ̀ yọ.
Èkìtì ní, wow.
Ọmọ ìtútù gbéwò Èkìtì ẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá, stop life yẹn. Bí èmi náà lọ pé.
Ṣá àwọn wà ń lé ni àbí àwọn?
Wọn sí ilé, wọn ti lọ bíṣẹ́. Bí èmi náà lọ pé yá, sọ fún àǹtí ẹ kó stop life yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
Tó ń ṣe yẹn.
Mo dẹ̀ stop ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n, in fact, tá a bá gbé orílẹ̀ nu ilé, bóyá 99% orí Yínká Aláṣeyọrí ló wà nílé wa.
Lè máa ń gbọ́ lé yín.
Ó dẹ̀ jọ, má jà, àgbàgbé ẹ̀. Mo ní mi ìjà, mi ìjà mẹ́mọ̀ nǹkan tó bá ìwọ gan náà fún rẹ̀, ó mọ iye tó ń ná sórí project yìí.
Ó lè bá a dáa.
Kó lè bá a dá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà padà jọba.
Bó ṣe wá rí i mà. Kí lẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí?
Ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀. Number one ẹ̀kọ́ tí mo kọ́ ni pé gbogbo nǹkan téèyàn bá ṣe láyè, kéèyàn máa farabalẹ̀, ká máa calm down. Ìbátan tínú bá ń bí ẹ, time tínú bá ń bí ẹ yẹn, má sáré take action, calm down. So èmi ṣe mistake kan níbẹ̀ yẹn pé mi ì calm down, mi ì farabalẹ̀, mi ì béèrè ṣọ́lọ́run fẹ́ jẹ́ kí n ṣe, ṣọ́lọ́run fẹ́ jẹ́ kí n fìbínú sọ̀rọ̀. Ọlọ́run lè sọ pé bọ́ta kò sọ̀rọ̀, kó jẹ́ káwọn èèyàn mọ̀ mọ̀. Ṣọ́lọ́run fẹ́ jẹ́ kí n fìbínú sọ̀rọ̀, mi ì béèrè sí, mo kàn bọ́ta ń tèmi. Mo sọ. So ẹ̀kọ́ kan tí mo fẹ́ káwọn aráalé kọ́ ní ọwọ́ tèmi, lọ́dọ̀ tèmi, ni pé ká máa farabalẹ̀ ká tó gbé ẹni ìgbésẹ̀. Lóòótọ́ mo lè ó padà lérè o nínú o, ṣùgbọ́n ó tún padà ní mark díẹ̀, torí èmi jẹ́ nìkan tó yẹ pé I'm a very blunt person. Tí bá ṣe mistake, kéèyàn tó sọ fún mi pé mo ṣe mistake, màá mọ̀ pé mo ṣe mistake. Mo kàn lè wá lọ agídí yẹn later. Tí bá jókòó sínú closet mi, màá mọ̀ pé, ah, Fúnkẹ́, ó dẹ̀ ṣe mistake báyìí o. Màá dẹ̀ try láti amend, láti correct. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ ní social media, ó ń ṣe Christian, ó ń ṣọmọ Ọlọ́run, go back to your God. Ìwọ kọ́ lọ́lọ́run náà. O mọ̀ bóyá mo ti parí ìjà pẹ̀lú Ọlọ́run mi. Why are you now castigating me? Why are you judging me? You don't need to judge me. Ìwọ tó wà nílé gan tó ń judge me, má jẹ́ ń tàn ẹ́. Ìkọ́ tẹ́lómi dẹ̀ ń ṣe gan, ẹlòmíì worst ju irú èmi tí mo bọ́ta tí mo sọ̀rọ̀ lọ.
Wọ́n tiẹ̀ ní pé téèyàn bá fi wèrè kún gbà míì, ó lè máa lójú tì.
Téèyàn bá fi wèrè Ẹ̀yin náà ẹ wo bàbá wa Mósè, bó ṣe jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run tó jẹ́ kòríkòsùn, tọ́lọ́run bá sọ̀rọ̀ every day. Ìgbà tó máa lọ bá Ten Commandments lórí òkè, ìgbà tó máa bọ́lẹ̀ bá ìbínú torí àwọn èèyàn pọ̀ tí ń ṣe nǹkan tí ó yẹ kó ṣe, ìbínú yẹn ló fi fọ́ òfin tó ń gbé bọ̀, ló fọ́ mọ́lẹ̀. So kò sẹ́ni tínú ò lè bí. Mo tún fàsìkò yìí sọ fún yín pé ẹ má bínú.
Lónìí, oríṣiríṣi ni à ń rí lọ́wọ́ èyí tí ẹ jẹ́ olórin ẹ̀mí. Ta rò pé ta bá wò dáadáa, ọ̀dọ̀ yín náà ni ọ̀dọ̀ yín láti gbọ́dọ̀ bọ́ lọ́hùn, ọ̀dọ̀ yín láti gbọ́dọ̀ rí àwòkọ́ṣe Jésù. Láìpẹ́ yìí ni orin kan wà ń ta, orin yẹn ó mì ìlú tìtì, orin àbọrú àbọyè, àbọyè bọ́ ṣíṣẹ. Ojú wo lẹ fi wò ó?
Ojú tí mo fi wo orin yẹn, ah, Àǹtí Tọ́pẹ́ kọ́ ló lórin o.
Bó ló ṣe jẹ́ o?
Àdùkẹ́ Gold ló ní orin o. Sister Àdùkẹ́ pé Àǹtí Tọ́pẹ́ sórí stage kan wá solo sí orin yẹn ni. Ẹ dẹ̀ mọ̀ pé sister mi Àǹtí Tọ́pẹ́, màmá ló jẹ́ fún àwọn industry. Wọ́n ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ Yorùbá lọ́wọ́ sà, tó yẹ pé bóyá Yorùbá lọ mi mọ̀, Ọlọ́run kò fún wọn grace yẹn ni. When it comes to kéèyàn gbé Yorùbá kalẹ̀, no, I give it to her. But ó dẹ̀ pé àwọn èèyàn wá ń trans, wọ́n kàn ń gbé báyìí gbé sọ́hun. Irú èmi ń sìn, mo ti sọra mi ní Ẹbọ Fúnkẹ́ o.
Lẹ́yìn náà tún jẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni o, Ẹbọ Fúnkẹ́, ọmọọba Jésù ti Násárẹ́tì ló dúró yìí.
Ẹbọ Fúnkẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ Ẹbọ Fúnkẹ́?
Ah, sacrifice ni ká máa gbé.
Tó ẹ̀yin ò rí nǹkan tí ó burú tó
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, torí pé nínú Bíbélì gan, ó ní pé ká jẹ́ ẹbọ àyè mímọ́ ìtẹ́wọ́gbà. Ó ní nígbà yẹn ní iṣẹ́ ìsìn wa máa tó tọ́nà. So Aunty Tope is actually referring to what was in the Bible.
Ẹbọ Fúnkẹ́, ẹbọ àyè mímọ́.
Bẹ́ẹ̀ ni.
Láti lè ṣe AK Media Concept, wọ́n ní pé kí agbélé fún yín o, pé ẹ ṣeun tí ẹ bá wa lórí ètò lónìí.
Ẹ ṣé gan-an ni sir, thank you so much, iléeṣẹ́ AK Media Concept.
AK Media Concept. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀
Thank you so much. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ IPO.
Àwọn tó wà nínú ẹ̀, ẹwà àwọn tó wà nínú ẹ̀.
Okay sir, wow, Colgate rèé o, ká máa fọyín lọ ni.
Èyí tó lè ṣe sunfun lára tẹ́lẹ̀, á tún fún sí tó ẹ̀yin wa tí ẹ̀wọ̀n àti ẹ̀ ń tẹ́tí sí wa, ó ní ọ̀ṣẹ́ o, ọlọ́bẹ̀ ṣe.
Ẹ ṣé gan ni sir.
Ṣùgbọ́n kí n tó máa fi eléyìí ṣe lọ, ìyá wa, lẹ́yìn gbogbo jẹ̀jẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, kí ni káwọn èèyàn máa retí lọ́wọ́ Fúnkẹ́ Glorious?
Wow, nǹkan táwọn èèyàn máa retí.
Ẹ̀bọ Fúnkẹ́ Glorious.
Ó better sir, ó wà òkè bẹ́ẹ̀ yẹn náà.
Kí ni wọ́n máa retí?
Nǹkan táwọn èèyàn máa retí ni pé launching mi tí mo máa ń ṣe lọ́dọọdún ní every October 1st ni mo máa ń ṣe.
Tẹ́lẹ̀.
It's coming up ní October 1st yìí náà, Hallelujah Praise Day with album launch pẹ̀lú ọmọ yín Fúnkẹ́ Glorious, October 1st, Ankara 5,000 kọ́tẹ́ máa fi wọlé nìyẹn o.
Ṣé lẹ́kọ̀ọ́ àbí wà lẹ́kìtì?
Èkó ni, Èkìtì bò ó.
Tó oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yìn tí ẹ bá wa débí náà, pàápàá ìyá wa Ẹ̀bọ Fúnkẹ́ Glorious, ẹ ṣeun tí ẹ bá wa débí o. Ẹ kú àìbínú ogun ẹ̀yìn tí ẹ ń wà nílé. Kò ní jù báyìí lọ láti tẹlifíṣàn Oyinmọmọ, láti iléeṣẹ́ AK Media Concepts Limited. Adéròmú Kazeem ní orúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú. Èmi ti ń lọ sílé bàbá mi o, létí ọ̀yà lọ́hùn-ún Sàárẹ̀. Ẹ káàbọ̀.
Ètò yìí gàlágà.